Aláròye máa wí o.
Mínísítà Adélábù ju bọ́ǹbù ọ̀rọ̀: àwọn onígbèsè tí kì í fẹ́ẹ́ sanwó iná ló ń pariwo pé owó iná mọ̀nàmọ́ná ti lọ sókè jù. Mínísítà fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàíjíríà, Ọ̀gbẹ́ni Adébáyò Adélábù ti sọ pé àwọn aráàlú kan tí wọn kì í fẹ́ẹ́ sanwó iná ẹ̀lẹ́ńtíríìkì rárá ni wọ́n ń pariwo nígbà gbogbo pé owó iná táwọn ń san ti pọ̀ jù, pàápàá jùlọ látìgbà tí ìjọba orílẹ̀‐èdè yìí ti pín àwọn aráàlú sí ìsọ̀rí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀pọ̀ àwọn onígbèsè tí wọn kì í fẹ́ẹ́ sanwó iná tí wọ́n wà ní ìsọ̀rí àkọ́kọ́, ìyẹn Band A, ni wọ́n ń pariwo pé owó iná ọ̀hún ti gara ju bó ṣe yẹ lọ. Mínísítà yìí sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́bọ́ tosidee ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2024 yìí níbi ètò pàtàkì kan tó wáyé nílùú Àbújá. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní kò sóòótọ́ nínú àhesọ táwọn kan ń gbé káàkiri pé bí owó iná àwọn aráàlú tí wọ́n wà ní ìsọ̀rí àkọ́kọ́, ìyẹn Band A, ṣe lọ sókè gidi máa ṣàkóbá ńlá fún àwọn iléeṣẹ́ aládàáni tí wọ́n ń lo iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa. Àwọn kan tiẹ̀ ń sọ pé ṣe ni ìnira máa tún wà fáwọn aráàlú nítorí pé ṣe làwọn iléeṣẹ́ tí wọ́n ń lo iná mọ̀nàmọ́ná láti fi ṣe ọjà wọn síta máa ṣàfikún sí owó ọjà wọn. Èyí ò rí bẹ́ẹ̀ rárá. Bí a bá fojú inú wò dáadáa, ẹ̀dínwó àti ìyàtọ̀ gidi gbọ́dọ̀ ti wà fáwọn iléeṣẹ́ tí wọ́n ń lo iná mọ̀nàmọ́ná láti fi ṣe ọjà wọn báyìí. Ohun tó dájú dáadáa ni àwọn tó wà lórí ìsọ̀rí Band A kì í fi bẹ́ẹ̀ lo ẹ̀rọ jẹnẹrétọ̀ wọn mọ́ báyìí. Owó ńlá tí wọ́n ń ná lórí epo bẹntiróòlù àti dísù nígbà gbogbo ti dínkù jọjọ. Ìwọ̀nba owó iná mọ̀nàmọ́ná nìkan ni wọ́n ń san báyìí. Kò sí pé wọ́n ń ra epo bẹntiróòlù tàbí dísù mọ́, àfi àwọn tí kò bá kì í sanwó tàbí tí wọn kò wà ní ìsọ̀rí àkọ́kọ́ Band A tí wọn kì í fi bẹ́ẹ̀ ní iná ẹ̀lẹ́ńtíríìkì déédéé nìkan ni wọn kò ní jẹ àǹfààní ohun tí mò ń sọ yìí, gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.